Bó tilẹ̀ jẹ́ wípé Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà, ìyẹn the 12th of September 2024, ní ìròyìn náà ṣẹ̀ṣẹ̀ jáde, ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ 11 oṣù kẹsàn-án tá a wà yìí tí í ṣe ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, ìní kábíyèsí tó jẹ́ Ọwá Ọbọ̀kún ti ilẹ̀ Ìjẹ̀ṣà, tó jẹ́ olórí gbogbo ọba pátápátá ní ilẹ̀ Ìjẹ̀ṣà, èèyàn kábíyèsí Ọba Gabriel Aromọláràn, ìní kábíyèsí máa wàjà ní ó kù díẹ̀ tí kábíyèsí yóò pé ẹni ọdún 87, 87 years of age. Ǹjẹ́ irú ikú wo ló pa kábíyèsí? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn ìjòyè kan tó ní ká forúkọ bo àwọn láṣìírí nínú ààfin kábíyèsí pé ó ti ṣe tó ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí ò tí àìsàn àgbà, àìyàn àárẹ̀ àgbà tó ti ń da kábíyèsí láàmú, ṣùgbọ́n tá ní ọ̀sẹ̀ tó kọjá wà nú ẹ̀ yìí ní àìsàn náà yíwọ̀, tó sì sáré gbé kábíyèsí lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà. Ibẹ̀ sì ni kábíyèsí náà dákẹ́ sí, ìyún náà wàjà sí lọ́jọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ kí ni kábíyèsí ṣe, kí ni kábíyèsí sọ gbẹ̀yìn? Àwọn tó rí kábíyèsí tí wọ́n sì súnmọ́ kábíyèsí jẹ́ kí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mọ̀ pé bó ṣe kù díẹ̀ kí kábíyèsí wàjà, yan àsìkò tó sì lè sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní kábíyèsí ó ṣàdúrà gidigidi fún ilẹ̀ Ìjẹ̀ṣà o, bẹ́ẹ̀ ló ṣàdúrà fún ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo Nàìjíríà lápapọ̀. Gbólóhùn wọ̀nyí la gbọ́ pé ó jẹ́ gbólóhùn gbẹ̀yìn tí kábíyèsí Ọba Gabriel Aromọláràn tí ó sọ gbẹ̀yìn. Látìgbà tí wọ́n ti fi ìròyìn ìpapòdà kábíyèsí síta ní làwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí, látòrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, igbákejì ààrẹ tẹ́lẹ̀ Alhaji Atiku Abubakar, àwọn gómìnà lóríṣiríṣi àtàwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá iná ti ń fi ọ̀rọ̀ síta pé erin ńlá ló máa wò nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n sì ń ṣèdárò kábíyèsí tó ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọba ńlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ọba tí ọ̀rọ̀ Yorùbá àti ọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ lógún púpọ̀. Ní báyìí, lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ orò ọlọ́jọ́ 7, èyí tó túmọ̀ sí pé láti aago 6 àárọ̀ sí aago 10 alẹ́ ní èèyàn lè jáde mọ́ ní ilẹ̀ Ìjẹ̀ṣà báyìí, nítorí pé wọ́n ń ṣe orò fún ìpapòdà kábíyèsí. Ǹjẹ́ kí ni ìtàn ìgbésí ayé kábíyèsí Ọba Gabriel Aromọláràn? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gẹ́gẹ́ bí agbẹnusọ gbọ́ ọmọ Yorùbá Tòótọ́ àti kàsáwọn ẹbí kábíyèsí wọ̀nyí ni díẹ̀ nípa ìtàn ìgbésí ayé kábíyèsí. Ogúnjọ́ oṣù kejì ọdún 19 ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1937, ìyún October 13, 1937, ìní wọ́n bí kábíyèsí Ọba Gabriel Aromọláràn sí inú ẹbí ọba ìlú Yọ̀mádé Aromọláràn àkọ́kọ́ ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí kábíyèsí dàgbà, iléèwé Ọ̀tàpẹ́tẹ́ Methodist School tó wà ní ìlú Iléṣà ní kábíyèsí iná mà ti bẹ̀rẹ̀ ìwé kíkà wọn. Bẹ́ẹ̀ náà parí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn ní iléèwé Agbeni Methodist School tó wà lókè Àdó ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí kábíyèsí yóò bẹ̀rẹ̀ iléèwé girama wọn, iléèwé Iléṣà Grammar School tó wà ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìní kábíyèsí Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà ló ti ka ìwé girama ẹ̀. Àárín ọdún 1970 sí ọdún 1974 ìní kábíyèsí sì fi ka iléèwé girama. Ní kété tí kábíyèsí tó parí ìwé girama wọn, kábíyèsí má tẹ̀síwájú sí iléèwé gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn University College Ìbàdàn, UCI. Ìyẹn ni orúkọ tí wọ́n ń pè iléèwé náà ní ìgbà tá à ń wí yìí o, ṣùgbọ́n ní báyìí ó ti di iléèwé University of Ìbàdàn tí gbogbo èèyàn ń pè ní UI. Níbẹ̀ ni kábíyèsí mà ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ọrọ̀ ajé, ìyún economics. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí ìwé kíkà, kábíyèsí ò mà dúró sí iléèwé UI yìí nìkan. Bí wọ́n tún ṣe parí iná mà tó tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ gboyè níléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 1965. Níbẹ̀ sì ni kábíyèsí láti kẹ́kọ̀ọ́ gba oyè ní oyè gíga nínú ìmọ̀ ìṣirò ọrọ̀ ajé, ìyún mathematics economics. Kábíyèsí ò mà tó dúró sílẹ̀ yìí, kábíyèsí tó padà tẹ̀síwájú títí tó fi gba oyè ọ̀mọ̀wé, ìyún doctorate degree, èyí tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ṣe ń pe kábíyèsí ní Ọba Gabriel Aromọláràn, ilẹ̀ máa fọ ọ̀mọ̀wé sí i tá a máa jẹ́ ọba ọ̀mọ̀wé Gabriel Aromọláràn.
Kódà nínú ìtàn àwọn Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà, kò sí ẹni tí ó ka ìwé tó Ọba Gabriel Aromọláràn tó ṣẹ̀ṣẹ̀ wàjà lọ́jọ́rùú ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Ó wá ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé ogúnjọ́ oṣù kejì ọdún 1982, ìyẹn February 20th, the 20th of February 1982, ìní Ọba Gabriel Aromọláràn ìní kábíyèsí gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀ o láti di Ọwá Ọbọ̀kún gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, ìyẹn lẹ́yìn ìpapòdà Ọba Peter Adéníran Ọlátúnjí Agúnléjìká tí àwọn wàjà lọ́dún 1981. Ní báyìí, Ọba Gabriel Aromọláràn ti darapọ̀ mọ́ àwọn baba ńlẹ̀ o. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀ṣà ni wọ́n ń ṣèdárò kábíyèsí, tí wọ́n ń sọ pé ká tó rẹ́rìn ó digbọ́n ó digbó, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn. Kábíyèsí Ọba Gabriel Aromọláràn ó ti lọ ńlẹ̀ yìí o, ṣùgbọ́n àwọn iṣẹ́ rere ẹ̀ ó sì wà nílẹ̀ digbí táwọn èèyàn yóò fi máa rántí ẹ̀ títí ayérayé.